Ẹ̀yin ọmọ Naija, ẹ̀yin ọmọ Naija, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Ọ̀tọ̀ ni gbogbo wa fọwọ́ sí protest. Òótọ́, òótọ́, lóòótọ́ ni Naija ò fararọ. Òótọ́ ni Naija kò tiẹ̀ fararọ mọ́ báyìí. Gbogbo wa mọ̀ bẹ́ẹ̀. Gbogbo wa ni ya ìbá, gbogbo wa ni kíní ìkàn, gbogbo aládẹjọ fọwọ́ sí protest pa fẹ́ ṣe protest lóòótọ́. Àbọ̀tẹ̀yìn ọmọ Naija, ibi tẹ́ wá ń gbègbà yìí o, ó ti kù díẹ̀ káàtó. No, no, ó ti kù díẹ̀ káàtó. A fọwọ́ sí protest lóòótọ́, ẹ má ṣì mí gbọ́. Òótọ́ ni mo fọwọ́ sí protest, kí Naija ṣe protest, but ẹ ṣe, ẹ jẹ́ ká ṣe lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Ẹ má jẹ́ ká máa bà nǹkan ara wa jẹ́. Ẹ wo gbogbo nǹkan tí àwọn èèyàn ń bàjẹ́ nísìn in the name of pé wọ́n ń ṣe protest. Ẹ kò dáa, kò dáa. Ẹ mo wo fídíò kan ní side ilẹ̀ Haúsá yẹn. Ẹ wo bọ́n ṣe ń ba nǹkan jẹ́ gan. Ẹ wọ́n ń ba nǹkan àwọn èèyàn jẹ́, wọ́n ń dáná sun mọ́tò, wọ́n ń loot ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Jọ, let me ask you, let me ask you, tó bá jẹ́ pé wọ́n náà ni, Ọlọ́run ló mọ bó ṣe rówó, bí o lọ yáwó ni, owó nápò gbọ́múlé láńtà, àwọn owó oríṣiríṣi tó máa ń yá yẹn, bí wọ́n ṣe lọ yá kan tó wá fi gba ṣọ́ọ̀bù, tó kó ọjà síbẹ̀, táwọn kan wá sọ wípé in the name of pé àwọn ń ṣe protest, wọ́n wá bọ́ sínú ṣọ́ọ̀bù yẹn, wọ́n já, wọ́n loot ẹ̀, wọ́n kó gbogbo ọjà tó wà níbẹ̀. Ọmọ ìyá mi, báwo ló ṣe máa rí lára ẹ̀? Mo mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan máa go against mi. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má ṣì mí gbọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má ṣì mí gbọ́. Ara ń kan gbogbo wa, yes. Gbogbo wa ní kíní ìgbà, yes, but ṣé ó yẹ ká tún máa wá ṣera wa? Ìjọba lálá fẹ́ protest fún, ìjọba lálá fẹ́ fi ẹ̀hónú wa hàn ohun tó ń ṣe wá, ìjọba lálá fẹ́ jẹ́ kó mọ̀ wípé bọ́n ṣe ń treat wa ò dáa, which tí gbogbo everybody wa tá a dẹ̀ fọwọ́ sí. Mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí ká ṣe protest, but kò wá ń ṣe wípé ká wá fi ẹ̀tẹ̀ sílẹ̀, ká máa pa làpálàpá. Gbogbo ìlú la mọ̀ kán ti ń ṣe protest. Tí Nàìjíríà ò lè jẹ́ first, kò dẹ̀ lè jẹ́ last. Gbogbo ìlú tíjọba ò bá ti ṣe nǹkan tí aráàlú fẹ́ fún wọn, wọ́n lẹ́tọ̀ọ́ àti ṣe protest. Òfin dẹ̀ back wọn up kán ṣe protest, but kò wá ń ṣe wípé ká máa wá ṣe protest, ẹni tó park ọkọ̀ sẹ́gbẹ̀ẹ́ títì, ká dáná sun. Ẹni tó ṣí ṣọ́ọ̀bù tiẹ̀, kán wọbẹ̀, kán lọ loot tiẹ̀. Kódà ẹlòmíì gan tí ò tiẹ̀ ṣí ṣọ́ọ̀bù rárá, tó ti mọ̀ wípé èní o, wọ́n ń bọ̀ wá ṣe protest o, ó dẹ̀ ti ṣọ́ọ̀bù pa, ó join ní nǹkan ṣe. Bóyá side ọ̀tọ̀ ní ọ̀nà ibi tí òun gbà, àwọn tó gba side ọ̀nà ibi tí ṣọ́ọ̀bù títí ẹ̀ wà náà, àwọn tó dẹ̀ ti fojú sun ṣọ́ọ̀bù yẹn náà, tó ti mọ̀ pé nǹkan ńlá wà nínú ṣọ́ọ̀bù yìí, wọ́n bọ́ sínú ṣọ́ọ̀bù, wọ́n já, wọ́n loot gbogbo ọjà tó wà ńbẹ̀. Ṣé nǹkan ìjọba nìyẹn? Ṣé ìjọba là ń bájà yẹn? Ìfúndò gan, nǹkan tí ìjọba ṣe fún wa, tó ṣe fáráàlú, tá a bá bàjẹ́, nǹkan ara wa náà là ń bàjẹ́. Ẹ bọ́ sí library, ẹ ń ba gbogbo ẹ̀ jẹ́, ẹ ń dáná sun ọkọ̀, ẹ ń dáná sun gbogbo ẹ̀. No, ṣé ara protest náà nìyẹn? Ìyẹn ò ṣe protest mọ́, ìyẹn ò ṣe protest mọ́. Ó ti di pé àti fi ń jalè. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tá a bá tún ṣe àwọn nǹkan yìí sìn, nǹkan tó wọn ìjọba yẹn gan wọn máa tún fi rí fi excuse ni pé ẹ wọ̀ wọn tó sọ pé wọ́n ń ṣe protest o, ilé náà ń jó o, mọ́tò náà ń jó o, ọjà náà jà ni wọ́n ń jí kó. Ṣé protest lẹ́ ń ṣe ni àbẹ́ fi ń jalè? Àwọn ìjọba tó rí yẹn fi give excuse. Wọn ò ní rí wa bí ẹni tó serious, wọn ò ní rí wa bí ẹni tí yà ń jẹ mọ́, tó ń jà fẹ́tọ́ ẹ̀. Wọ́n máa rí wa bí hooligans tó ń fi protest tó fi ń jalè. Wọ́n á lè fi protest bójú ni. Ẹ má gbàgbé pé bí protest yẹn bá ṣe ń lọ, bẹ́ẹ̀ náà àwọn èèyàn ń ṣe fídíò. Ṣé tí gbogbo the whole world tó bá rí pé, ah, protest náà people yìí náà wọ́n ń ṣe, ilé onílé náà ń jà yìí, ọkọ̀ ọlọ́kọ̀ ni wọ́n ń dáná sun yìí, ṣé protest náà dẹ̀ lélẹ́yìí? Wọn ò ní take wa serious o.
Wọn ò ní take wa serious. Tó bá yẹ pé bá a ṣe ṣe nígbà EndSARS yẹn, tí gbogbo wa lọ sí toll gate, tó dẹ̀ block ẹ̀ pa, wọn ò bà nǹkan kan jẹ́, wọn kàn block ẹ̀ pa. Tó bá yẹ pé irú protocol yẹn là ń tẹ̀lé, tó bá yẹ pé irú ìgbésẹ̀ yẹn là ń tẹ̀lé, a lọ síwájú governor's office, irú governor's office ní Aláùsá ní Èkó, kán lọ síbẹ̀, kán dẹ̀ block ẹ̀ pa. Governor, tó bá ti wà nulẹ̀, ò jáde. Tó bá ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò padà wọnú bíbá yìí mọ́ until tẹ́ ẹ bá dá wa lóhùn nǹkan tá a fẹ́. Even though gan kí governor gan jáde kó bá wa sọ̀rọ̀ pé ẹ má worry, ẹ má lọlé, ẹ má ṣe kinní kan, ẹ sọ pé no, ibi tá a máa gbé òun la dé yìí until tẹ́ ẹ bá ṣe signal tí epo wálẹ̀, tó ń jẹ́ wálẹ̀, tí gbogbo nǹkan tá a fẹ́ tó wálẹ̀, òun la máa tó kó báyìí. Tí governor náà bá rí i pé ẹ bà nǹkan jẹ́, ẹ sọ̀kòlù nǹkankan, ẹ destroy nǹkankan, ẹ kàn jókòó síwájú governor's house, kí gbogbo state kọ̀ọ̀kan kó ṣe bẹ́ẹ̀, kọ́yọ̀ ṣe bẹ́ẹ̀, kóńdó ṣe bẹ́ẹ̀, kékìtì ṣe bẹ́ẹ̀, kógùn ṣe bẹ́ẹ̀, kí Lagos State ṣe bẹ́ẹ̀, kó lọ block àwọn governor's house yẹn, kó lọ block wọn pa, secretariat wọn yẹn, kó lọ block wọn pa, kó má bẹ́ẹ̀ ní tìǹjẹ́, kó jókòó pa síbẹ̀. Ó dá mi lójú, kán tó ṣe 3 days, governor náà wọ́n á signal síra wọn. Bí tí Oǹdó ṣe ń pe ti Èkìtì, bẹ́ẹ̀ ní tèkìtì wọn máa pe ti Ọ̀yọ́ pé ọ̀gbẹ́ni, wọ́n máa ti block kí ọ̀dọ̀ tiẹ̀ ńkọ́, wọ́n ti block ẹ̀ náà o, ibà yìí náà wọ́n tí gbogbo wọn bá signal síra wọn, tó rí pé lóòótọ́ wọ́n ti block everywhere, tó ọ̀dẹ̀ bá kankan jẹ́, àníṣe tó bá ti wà nulẹ̀, ò ní jáde. Tó bá dẹ̀ ti jáde, ò ní padà wọnúlé until tó bá ṣe nǹkan tá a fẹ́ fún wa. Ẹ máa rí i pé wọ́n máa heed to our statement, wọ́n máa heed to our request. But ajáde, àfilé governor lẹ̀, àfilé president lẹ̀, àfilé senators lẹ̀, àfi gbogbo ọ́fíìsì wọn sílẹ̀. Àwọn individual bíi tèmi àti ẹ̀ báyìí tó ń wò mí yìí, àwọn àti ah, ìyá alágbájá ó ní store kan bẹ̀yẹn, store yẹn kún bàjẹ́, ẹ̀yà lọ bẹ̀ gbòòsà, ẹ lọ destroy ẹ̀. Ṣé ìjọba ni ẹ̀ ń bá nǹkan ẹ̀ jẹ́ yẹn? Ṣé ìjọba lẹ̀ ń jí nǹkan ẹ̀ yẹn? Àbáwọn ara yín, àwa ara wa, àwa ara wa. Nǹkan tẹ́ni ẹlẹ́ni, bóyá owó nápò ló lọ yá, bóyá owó gbọ́mílé láńtà ló lọ yá, tó tún máa tún san èlé lé lórí pé àníṣe kóun náà sáti ẹ̀ fi balance díẹ̀, ẹ̀ tún mú, ẹ̀ tún bàjẹ́, ẹ jẹ gbogbo ọjà yẹn o. Ṣe ilé ayé nìyẹn? Àtẹ̀tọ́ à ń ṣe protest. Ẹ jọ, torí tọ́lọ́run, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jọ, kó kan gbogbo àwọn tó wáyé kó kàn lára. Ẹ̀yin governor wa, ẹ jọ, ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe. Ẹ olórí wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ jọ, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Láàárín protest tó ń lọ yìí sìn, ẹ mú iye ẹ̀mí tó tún ti bọ́. Ẹ jẹ́ káwọn ẹ̀mí yìí kó máa ta yín lára. Ẹ máa ní feeling fún àwọn ẹ̀mí tó ń bọ̀ yìí. Ẹ má máa jójó pé kò kàn mí. Ṣé bẹ́ẹ̀ lẹ lẹ̀mí ara yín, ẹ fẹ̀mí ara yín ta òfò? Àwọn tẹ̀ ń ṣèjọba lé lórí náà nìyẹn. Àwọn ẹ̀mí tó ń ṣòfò yẹn, àwọn tẹ̀ ń ṣèjọba lé lórí náà nìyẹn. Kò da. Ẹjọ́, ẹ bá wá nǹkan ṣe sí i. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí sẹ́, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé. Kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ bá mi pín fídíò yìí, kẹ́lẹ́ tẹ̀lé mi lórí YouTube àti orí Facebook. Ẹ follow mi lórí Facebook àti YouTube, Ẹlẹ́yẹlé Global TV. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ. N tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yóò dà mọ́. In fact, ó ti ń kọjá nǹkan tá à ń rò ó. Kí ló dé tó yẹ pé every year, every time tíjọba kan bá ti ń kún bẹ́ẹ̀, tíjọba mi bá ń bọ́ síbẹ̀, àfi ká sá jàyè ká sá? Kò tiẹ̀ síjọba tó tẹ̀ wá fẹ́ gbọ́ ti mẹ̀kúnnù, kò síjọba tó tẹ̀ fẹ́ kíà fún mẹ̀kúnnù. Ẹ má lùlù bámúbámú ni mo yó, èmi mọ̀ pé bí ń pọnmọ ẹnì kankan. Ẹ má jẹ́ ká lu àwọn ìlú yẹn jọ. Ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ láńbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wo tí àwa mẹ̀kúnnù mọ́ titi yín, ẹ wo tàwa mẹ̀kúnnù mọ́ titi. Ẹ̀yin senate, ẹ̀yin rep, ẹ̀yin governors, ẹ wo tàwa mẹ̀kúnnù mọ́ titi yín. Ẹ bí ọ̀sẹ̀ mélòó ni bàbá Bọ́lá Ahmed Tinubu sì sọ wípé gbogbo àwọn governor yìí náà ti gba gbogbo allocation tó yẹ kí wọ́n gbà. Kí ni wọ́n fi ṣe? Kí ni wọ́n ṣe sílùú? À ń lóòótọ́ lóòótọ́, àwọn aráàlú à pariwo governor, president là ń pariwo. Ó lè jẹ́ díẹ̀ ló wà lọ́wọ́ president, kó jẹ́ pé púpọ̀ ló wà lọ́wọ́ governors, àwọn senate, àwọn rep wa, kó jẹ́ pé púpọ̀ ló wà lọ́wọ́ wọn. Òun ṣe ní tí state by state tó bá lè lọ máa block wọn mọ́lé, ẹ má bà nǹkan jẹ́, ìyẹn lèmi ò fọwọ́ sí. Ẹ má destroy anything. Ẹ jẹ́ ká ká wọn mọ́lé, ká ká wọn mọ́ ọ́fíìsì wọn, ká dẹ̀ block ọ́fíìsì wọn pa. Táwọn náà bá rí mú mí tí wọn ò lálàáfíà, wọn á ṣe nǹkan tára àlù fẹ́. Ẹ má pààyàn, ẹ má bà nǹkan kan jẹ́. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV, kẹ́lẹ́ follow mi lórí Facebook. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé gan, ire o.